Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it.
Ọlọ́wọ́ síbí, ṣùgbọ́n inú ibi tí wọ́n mú ọ̀rọ̀ lọ ni wọ́n ti wá padà pè ẹ́ tó ń sá kiri tó fi dé ọ̀dọ̀ wọn DSS. Ẹ̀yin elétò ààbò DSS, most of nǹkan tí Dorcas tó wá sọ fún yín, inú mi dẹ̀ dùn lórí nǹkan tẹ́ ẹ sọ fún gbà náà. Tí ò bá ti lè yọjú, kó gbàgbé case. Ṣùgbọ́n ọ̀nà fún ó máa ń yí padà gbèlè ń ta sí ká sọpọ̀nà ọ̀run la ṣe ní pé ká ṣe ṣó yìí kẹ́ ẹ̀ tún lè gbọ́. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ tó gbé wá bá yín o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, inú mi dẹ̀ dùn pẹ̀lú ìdáhùn tẹ́ fún ẹni tó rán wá bá yín, ìdáhùn èsì tẹ́ fi fún wọn. Ẹni yìí, àwọn Nàìjíríà ọlọ́pàá ń wá. So tí ò bá ti lè gbé ojú ẹ̀, kò ní dàbí wípé àwọn Nàìjíríà pólísì ń wáyàn, ó wá wá sọ́dọ̀. Ṣé kò ń ṣe àpò ìjọba kan náà lájọ́ ń ṣiṣẹ́ fún ni? Inú mi wá dùn pẹ̀lú tẹ́ ẹ sọ fún ẹni tó rán wá. Inú mi dùn. Tí ò bá ti lè gbé ojú ẹ̀ wá, kó wá fúnra ẹ̀, kó má ràn yàn wá mọ́, àti wípé ọ̀rọ̀ yẹn ò ní ẹsẹ̀ ńlẹ̀ nìyẹn. And ẹ̀yin Nigeria Police, ẹ̀yin Nigeria DSS, ẹni tó ń wá fi ṣaṣojú ẹ̀ tó ń rán wá bá yín, tó ń sọ wípé kò sí ní Nàìjíríà mọ́, bó ti padà. Dorcas wà ní Nàìjíríà. Dorcas ó wà ní Nàìjíríà. Díẹ̀ díẹ̀ ní gbogbo àwọn yẹn. Ẹ jẹ́ ká sì máa wò Aisha Suleiman. Díẹ̀ díẹ̀ ní gbogbo àwọn yẹn. Àwọn ṣé ẹ róhun gangan fúnra rẹ̀ yẹn, ẹ̀yin ẹ máa wò, ẹ máa wò. Ṣé ẹ rí òun fúnra rẹ̀, ó sì wà ní Nàìjíríà. Ibẹ̀ yẹn lẹ ti máa bá mọ̀ wípé ohun tó ń ṣe pẹ̀lú ẹni tó ń rán wá, ẹ mọ̀ pé ó ní nǹkan kan tó ń kọ́fà lábẹ́ ẹlẹ̀. Tó o bá ní ìwà tó mọ́ ni, o ò lè dọ́dọ̀ ọlọ́pàá mọ́, kò tún lè dọ́dọ̀ yín tẹ̀ tó tún yẹ kó tún nà tán fún. Kò lè dé àgọ́ ọlọ́pàá mọ́, ọ̀dọ̀ tiyín tó tún gbé ẹjọ́ wá, kò tún lè wàá nà tán fún yín. Ó tún ṣe kí ni? Ó tún ń sá kiri. Ó dẹ̀ ń fẹ́ kẹ́ ẹ bá òun gbé èèyàn lórí irọ́ tó wá pamọ́ wọn. Ó fẹ́ kẹ́ ẹ ṣe kí ni? Ó fẹ́ kẹ́ ẹ bá òun gbé èèyàn. Ta ló fẹ́ kẹ́ ẹ bá òun gbé? Ó fẹ́ kẹ́ ẹ bá òun gbé ọlọ́wọ́ síbí, because ó rí wípé ọlọ́wọ́ síbí ni problem òun. Ẹ̀yin elétò ààbò DSS, ẹni tí Dorcas ń rán wá láàrin èmi àti yín, pẹ̀lú gbogbo ìgbà tí àwọn Nigeria Police tí wọ́n ti declare ẹ̀ ní wanted, DSS, ṣẹ́yìn believe wípé Dorcas lè kúrò ní Nàìjíríà yẹn ṣá? Ṣé ẹ wá rò wípé àwọn bọ́dà wa ní Nàìjíríà ó máa gbàbọ̀dè bẹ́ẹ̀ yẹn ṣá? So ìyẹn lẹ máa fi mọ̀ wípé Dorcas ó sì wà ní Nàìjíríà ń bẹ̀ yẹn. Lẹ máa fi mọ̀ pé Dorcas o, ó sì wà ní Nàìjíríà ń bẹ̀ yẹn.
Mò ń bọ̀, ta ló ń fún mi message? Now, mo máa fi àwọn tó bá ń mọ landlord ibi tí ìyá àbèjì kú sí. Landlord mi ní ẹ mọ̀ pé kò ń ṣe lẹ́ẹ̀kejì, kò ń ṣe kẹta tí mo ti ń sọ̀rọ̀ yìí. O ò ní pàtàn wípé o kọ́lé rí bẹ́ẹ̀ kẹ̀, o ò ní wo wípé o gbàyàn sílé o kó bá ẹ, because ní ọjọ́ tí ìyá àbèjì ti kú náà ni ẹ̀gbọ́n ìyá àbèjì ti record ń tẹ̀ sọ́njọ́ náà. Tó bá gbé kíní wá bá ẹ, tó bá gbé kíní wá bá yín, ẹ má sọ wípé ẹ fẹ́ defend èèyàn o. Ara yín ni kẹ́ ẹ defend, torí wọ́n máa lò yín ni o. Ta ló ṣó ti delete ẹ ni? Mo rí ẹnìkan sìn yín tó kọ bí Árábù báyìí, wọ́n á rẹ̀ pé kìíní ẹ rí pé wọ́n fẹ́ gbé péjì mi lọ, ẹ rí pé wọ́n fẹ́ gbé péjì mi, wọ́n fẹ́ gbé péjì mi lọ, wọ́n fẹ́ gbé péjì mi. Ní tí mo gbé sórí péjì mi lánàá yẹn, ẹ̀ẹ̀mejì ni wọ́n ṣe kíní yẹn. Àná fi ṣíà tó bá dẹ̀ ti click link yẹn, ó ti lọ nìyẹn. Irú show tí mò ń ṣe yìí, tí n bá máa wò gan, ó ṣeé ṣe kí wọ́n ti flag ẹ̀. Show tá à ń ṣe yìí, mò ń bọ̀. Tá a bá máa wò ó sìn, ó ṣeé ṣe kí wọ́n ti flag ẹ̀. Ẹ má bínú, ẹ má bínú, wọ́n á ti flag ẹ̀. À kò ń pẹ́ wọn tó ti gbọ́ pé mo ti dá time yẹn, tó ti gbọ́ pé mo ti dá time yẹn, wọ́n máa flag ẹ̀ ni, kò ń pẹ́ wọn. Kí ni mo sọ fún yín? Wọ́n ti flag ẹ̀, wọ́n ti flag wọ́n wèrè, wọ́n ti flag ẹ̀. Ẹ̀ kọ́ ṣàtẹ̀jẹ̀ àá deliver message yìí tán. Tá a bá deliver ẹ̀ tán, ó wá pè mí kí n delete ẹ̀, but màá àwọn ẹ̀yin tẹ́ ń gbọ́ yìí, ẹ̀ sì gbọ́ tán, àá delete ẹ̀, but àwọn tó máa gbé á gbé, àwọn tó máa bá wa gbé, wọ́n máa bá wa gbé. Landlord, ohun tí ó bá ṣẹlẹ̀ gangan ni kó o sọ, because bàbá àbèjì tó ń mú lọ, bàbá àbèjì tó ń mú lọ, ó ti sọ̀rọ̀, àṣẹ̀ṣẹ̀ ń sọ yẹn ń bí. So kọ́rọ̀ ìwà àti bàbá àbèjì kó má lọ ṣe kí ni, kó má lọ tàsé, kó má lọ di wípé ìgbà tó máa bẹ̀rẹ̀ sí play ohun ẹ fún ẹ, ohun tó o ti sọ, àwọn ọlọ́pàá máa wá rí i pé àbí wọn náà ń bá wọn ṣiṣẹ́ ni, bóyá àgbàlagbà dẹ̀ ni, bóyá àbẹ́ ń bá wọn ṣiṣẹ́ ni, because ohun tó ṣẹlẹ̀ ní inú ilé yín, pẹ̀lú bí wọ́n ṣe gbé Folúṣọ́ kúrò, pẹ̀lú bí wọ́n ṣe sọ pé wọ́n gbé lọ sí hospital, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lè fún wọn lówó, tí kì í bá ń ṣe pé Folúṣọ́ ti kú sínú ilé yẹn, kò possible fún yín láti avoid 8,000 fún yàn pé kó gbé kúrò. Ibi tẹ́ ẹ̀dẹ̀ máa sọ fún pé kó gbé lọ náà kó lè dùn létí aráyé náà ni pé kẹ́ sọ wípé àpò ìtí kó wọn ní kó gbé lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Meanwhile, kí ló dé tẹ́ ẹ fi sọ pé ẹni tó ní kó gbé lọ sọ́dọ̀ òbí ẹ̀, mọ́ṣúárì ló ti lọ pàdé ẹ̀? Tó kẹ́ ẹ ro orí kẹ́ ẹ tó sọ̀rọ̀ gbogbo ṣe rí pé ẹ rí ẹ̀gbọ́n bàbá àbèjì mọ́? Kí ni wọ́n sọ fún un? Ṣebí Dọ̀kásì ló ń ní kó máa pè sórí iṣẹ́ àwọn èèyàn kan, ṣebí Dọ̀kásì ló ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Kí ló dé tí ò lè ní pé kó lọ sí Àbújá kó lọ wo àbúrò ẹ̀ tó fi jẹ́ pé ó ń lò kiri? Nígbà tó rí pé ẹ̀gbọ́n ti bàbá àbèjì ò ṣe é lò mọ́, ọ̀wọ́n nǹkan kan ó dé ọwọ́ mi lánàá, ọ̀wọ́n nǹkan kan dé ọwọ́ mi lánàá, but a ní sọ ń bí, a ní sọ ń bí, because bá a ṣe wà tá a ṣe ń ṣe ètò yìí, ọ wà ń bí, ọ wà ń bí. Irú inú àwọn irú ẹ̀ tí mo rí pé ìyẹn máa ń ṣe námànàmá, tí mo rí pé ó dà pé yẹn ò tí ì sí block bí àti já yẹn sí block. Àti ṣe kí ni àti já kí n tó máa sọ̀rọ̀ lọ, because ó ń déwájú, ó ń dẹjọ́. Ní Ìgbà kan, because mo rí i pé àwọn dìdìrín ẹrú òkété mi ì mọ bọ́rọ̀ yẹn ṣe dọ́dọ̀ wọn, ṣùgbọ́n a ti clear kinní náà lánàá. Bò ká dúpẹ́ fún sister mi yẹn, wọ́n ṣe owó san sí inú account àwọn family ìyá àbèjì, ṣùgbọ́n owó yẹn ó wà ní owó tó fi ṣe àwọn èmi ní autopsy, but ọmọ yẹn kò fẹ́ sọ nígbà tá a ti sọ pé wọ́n ṣe mistake send owó yẹn ni. But during ìgbà yẹn náà ni àwọn alẹ́jì ni o, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí threatening Ṣẹ́gun. Ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run, nígbà tá a ti rí i pé ọ̀rọ̀ yẹn ti dé, a ti ń gbọ́rọ̀ yẹn ní ọ̀dọ̀ wọn, àmọ́ bó ṣe débẹ̀ o, èèyàn ń parọ́ o, àmọ́ bó ṣe débẹ̀, ṣùgbọ́n owó yẹn ó ti dé ọwọ́ ẹni tí ó ṣe mistake owó yẹn, tó ṣe mistake san sínú account yẹn, wọ́n ti gba owó wọn lánàá. So bóyá àwọn ẹrú òkété, bóyá wọ́n tún máa sọ nǹkan míì, bóyá wọ́n máa sọ nǹkan míì. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. A gbọ́dọ̀ máa mú gbogbo ẹ̀ wá fún yín. Happy weekend, Carol Williams, mo kí yín. Fọláṣadé Jọlá Jésù, a gbọ́dọ̀ máa mú wá fún yín because ó ní gbogbo bá ṣe ń wá Ṣẹ́gun kiri, gbogbo bá ṣe ń threaten ní Ṣẹ́gun. So ohun tí yóò jẹ́ kẹ́ ẹ ti rí Ṣẹ́gun, kẹ́ ẹ rí ọ̀rọ̀ ẹ̀gbọ́n nìyẹn, because wọ́n ń threaten bọ̀bọ̀ náà tí ò ń ṣe kékeré. So ẹ jẹ́ ká máa mú ọ̀rọ̀ wa lọ. A gbọ́dọ̀ yà síbẹ̀ yẹn ká mú wá, because nǹkan táwa ń sọ wípé à bóyá ó rí bákan, ẹlòmíì ó lè yẹ kó bó ṣe gbé gan ọ̀tọ̀ ni. So fún àwọn ẹrú òkété, so answer wọn nìyẹn. Now, Dorcas, ó fẹ́ mú orí àwọn àgbà méjì, DSS àti ọlọ́pàá, ó fẹ́ fi orí wọn gbára wọn. Ó fẹ́ fi orí àwọn àgbà méjì, ó fẹ́ fi wọ́n ṣe kíni? Ó fẹ́ fi wọ́n gbára wọn. Ní ìgbà tó ti mọ̀ pé ọ̀rọ̀ yìí ti dé Àbújá, kí ló ń lọ pé kí ló tún mú ọ̀rọ̀ lọ sọ́dọ̀ DSS fún? Ṣó o rò pé DSS máa wà lẹ́yìn ẹni? Ṣó o rò pé ọ máa gbọ́ ẹjọ́ ẹnìkan dá wọn ò ní gbọ́ tẹnu ẹlòmíì ni? Ṣó o rò pé DSS ọ máa dá gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ? Wọn ò ní gbọ́ ọ̀rọ̀ ẹlòmíràn. DSS àti ọlọ́pàá, wọ́n máa gbọ́rọ̀ lẹ́nu ẹlòmíì. O kàn lè ní pé kó lọ gbé wọn. O kàn lè ní pé kí wọ́n lọ ṣe kí ni, kó máa lọ gbé èèyàn. Wá wò gbogbo àwọn ọ̀nà tó gbé pátápátá náà ni ò work. Ìwọ náà mọ̀ wípé kò work, because ó yẹ kí àwọn ẹrú ẹ kó ti máa celebrate báyìí. Dọ̀kásì, ó yẹ kí àwọn ẹrú ẹ, ó yẹ kí wọ́n ti máa celebrate báyìí. Wá wò, mo sọ fún ẹ wípé kò síbi tó lè sá dé, kò síbi tó lè ṣe kíni. Torí ẹ bí ọba mọ team ẹ wípé team yẹn ń parọ́, ordinary pé o ti sọ ń sìn pé o ti wà ní UK tó ẹ̀mẹ́ta, ó yẹ kí wọ́n ti mọ irú èèyàn tó jẹ́. Wípé òun sọ wípé o ti wà ní UK, ó ti tẹ̀ mẹ́ta. Wá wo àwọn speaker tó pera wọn ní olówó iyebíye, bó ṣe fálura wọn tó, wò bó ṣe fi career ti tiẹ̀ bá tiwọn jẹ́. Ó ti fi career tiẹ̀ bá tiwọn jẹ́ lórí irọ́ tọ́wọ́n náà ń bá ẹ pa, lórí wípé ọfẹ́ bẹ́ẹ̀ parọ́ yẹn kó dàbí real, ó dẹ̀ fi irọ́ tó wá pa fún wọn yẹn, ó dẹ̀ fi bá titi ra wọn jẹ́. Ó yá, ṣe fídíò, ṣe fídíò ní UK, ṣe fídíò ní UK. Àwọn tó ń sọ wípé ó wà ní UK, ó ti ṣó o gbàgbé bí oṣù kan sígbà tá a wà yìí, ó ti sọ pé ó ti dé UK tẹ́lẹ̀. Ó ti parọ́ fún àwọn ènìyàn wípé ó ti dé UK. Ọ̀nà wo ló bá dé UK tó o dẹ̀ gbọ́rọ̀ àwọn ọlọ́pàá tó o comment sí bí kíní àwọn ọlọ́pàá tó ní pé o gbọ́dọ̀ wá yọjú sọ wọn? Ohun tó jẹ́ kọ́ wọn gbé kíní ẹ̀ síta ni pé o take wọn for granted.
Ohun tó yí onídìí gangan tó ń ṣe é gangan ni wípé o ò fẹ́ ọ̀rọ̀ tá à ń sọ lórí social media yìí, o ò fẹ́ ká sọ mọ́. Ọ̀rọ̀ tá à ń sọ lórí social media yìí, o ò fẹ́ ká ṣe kí ni, o ò fẹ́ ká sọ mọ́. So ẹni tó wá rí bíi threat, òun lọ lọ́wọ́ síbí. Ṣé o wá rí àwọn tó wá ń kó owó fún ẹ, àwọn ogún ti sú wọn because wọ́n wò wípé kò ń rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn kì í ná owó báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó súnmọ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí lo ìwọ, òun ní case doríkodò mọ́ wọn lọ́wọ́, torí wọ́n máa ń fi ìyà jẹ èèyàn ní tẹ́lẹ̀. Ẹni tí ò ṣẹ̀, wọ́n á fi sí pamọ́, bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́. Torí gbogbo nǹkan wọ̀nyí la ṣe gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ èèyàn wọ̀nyí. DSS ni, ọlọ́pàá ni, wọ́n ti ń ní listening ear tó fi ń gbọ́ èèyàn. Ọ̀kan sọ wípé ó yẹ lọ arrest lágbájá, kọ́dẹ̀ sáré lọ kí àwọn èèyàn wọ̀nyí mọ́lẹ̀, torí nǹkan tó ní kọ́ lọ bẹ́ẹ̀ ṣe náà ni wípé kọ́ má invite ẹ̀, kọ́kàn lọ gbé bí ìgbà pé criminal ni. Ṣùgbọ́n Ọlọ́run ti bà ojú ẹ jẹ́, because àwọn tó fẹ́ ní pé kọ́ lọ gbé bí criminal, á ṣàkọ́kọ́ invite wọn. Á ṣàkọ́kọ́ ṣe kí ni? Á kọ́kọ́ invite wọn. Mo dẹ̀ sọ fún yín o, mo níṣẹ́ rí Dorcas yìí, tó bá sọ fún yín wípé, "Ah, I'm at peace now, I don't fight anybody," ẹ ṣẹ̀ṣẹ̀ gbà wípé kò sí nǹkan kan tó ń pè ní peace nínú ayé Dorcas, because gbogbo nǹkan yìí ó sì ń fẹ́ gba retaliation kọ́ wọn mọ́ ẹ̀. Ẹ̀ rí i pé wọ́n ò shout, wọ́n ò lọ́gun láti bí oṣù bíi mélòó, kò sọ ariwo kankan. In fact, gbogbo bó ṣe sọ pé òun kúrò ní Nàìjíríà, ẹ̀ rí pé wọn kọ́ gbogbo wọn kọ́ ló lè ṣe update yẹn pé ó kúrò ní Nàìjíríà wo, ṣé Nàìjíríà tá a mọ̀ àbí yìí tá a ṣe máa mọ̀? Bẹ́ẹ̀ ni Mọ́níkà Mọ́rẹ́ ó ń pa irọ́ rẹpẹtẹ fún wọn, ó ń pa irọ́ rẹpẹtẹ. The same àwọn nǹkan tó ti lọ kọ lọ́dọ̀ wọn ọlọ́pàá, tọ́wọn ọlọ́pàá ń ṣiṣẹ́ lé lórí. Ẹ wá wo gbogbo àwọn tó ní case pẹ̀lú ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá, ó wá tún lọ press case míì pẹ̀lú wọn lọ́dọ̀ DSS. Ṣé iṣẹ́ DSS òun ló lọ gbé fún wọn yẹn? Ṣé iṣẹ́ DSS ló lọ gbé fún DSS? Ó lọ gbé gbogbo àwọn tó ní issue pẹ̀lú, ó wá lọ kọ petition sí wọn lọ́dọ̀ DSS, kọ́ máa lè lọ máa lọ gbé wọn. Mo tútù sọ eléyìí ń sìn, àtútù bàbẹ̀ yẹn jẹ́. Ẹ jẹ́ mú omi tútù ìmú sàbádì. Ẹ o, àtútù bàbẹ̀ jẹ́. Torí náà, ṣe rí chat mi, ó sọ fún wọn ní ọ̀dọ̀ ọlọ́pàá lọ́dọ̀ DSS o. Ó dárúkọ mi lọ́dọ̀ DSS, ó tún wá parọ́ fún àwọn DSS. Ó sọ pé èmi àti ẹjọ́ wà tẹ́lẹ̀ ni. Oními spokesperson fún èèyàn kan. Spokesperson fún ta ni? N tá à ń béèrè lọ́wọ́ ẹ ni pé kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, báwo ni ó ṣe wá di spokesperson fún èèyàn kan? Which means òun fún ara ẹ̀ ló tún gbé chat mi lọ fún àwọn DSS. Ibẹ̀ lọ ti ní interest sínú case ìyá àbèjì. Tòrọ́tọ̀ ní tó lọ kọ fún wọn, ó náà ń bú òun ni, ó náà ń bully òun, ní tó lọ parọ́ fún wọn nìyẹn. Irọ́ tó lọ pa fún wọn nìyẹn.
So òun ni ò jẹ́ káwọn DSS tètè yọjú ráyè ọ̀rọ̀. The same thing tó lọ ṣe lọ́dọ̀ ọlọ́pàá. Káṣímáwọ Tẹ́gà, welcome my brother. Taiwo Ọpẹ́ṣèyí, mo kí yín mà, mo kí yín sà. No Sabadi justice for Sabadi. Kíní àwọn Jews bíi yogurt ni òun ni Sabadi. Ṣó ń yé gbogbo wa? So now, ibi tó ti ń package gbogbo nǹkan yìí, daddy mi, bàbá níyì oyè wọlé, mo kí n sà. Ibi tó ti ń package àwọn ọ̀rọ̀ yìí, ibẹ̀ náà ni nínú àwọn ọ̀rọ̀ tó ń gbé lọ fún wọn náà lọ ti rí òótọ́ nínú àwọn nǹkan tó wọn fẹ́ mú. Because o ò fẹ́ jáde, àwọn òdẹ ní sọ nǹkan tó wà nílẹ̀ fún ẹ lọ́dọ̀ wọn DSS tó ń pààrà yẹn, à ní sọ fún ẹ, à ní ṣe kí ni, à ní sọ fún ẹ, torí gbogbo ẹ ti bórù mọ́ ẹ lọ́wọ́, gbogbo ẹ ti ṣe kí ni, ó ti pa fún kánà fẹ́ ẹ̀. Ọlọ́run ló ní pé kí àwọn tó jẹ́ wípé tó jẹ́ pé ọ̀tọ̀kùlú ọ̀tọ̀kùlú wọ́n ti fi etí gbọ́ sí orí case yìí. If not, wọ́n á ti throw ẹ̀ sí under carpet tipẹ́tipẹ́. Wọ́n á ti ṣe kí ni, wọ́n á ti throw ẹ̀ sí under carpet tipẹ́tipẹ́. La ṣe máa ń sọ wípé ẹni tó bá mọ ìṣe òkùnkùn kó má dá òṣùpá lóró. Ṣó o fẹ́ sọ wípé ọ̀rọ̀ ìyá àbejì ò tó ká béèrè lọ́wọ́ ẹni? Ṣó o fẹ́ sọ wípé ọ̀rọ̀ ìyá àbejì tá à ń bẹ́ẹ̀ fà yìí, ṣó o fẹ́ sọ pé kò tó ká béèrè lọ́wọ́ ẹni? I just asking. Ẹ bá wa pín ètò yìí. Tọ́wọ́ ẹ bá mọ́, kò ní ìdí kó rán lọ́ọ̀yà lọ́bì kankan. Ìwọ fúnra rẹ ló máa gbéra. Ṣebí ńgbà tó máa jẹ oyè, ṣebí fúnra rẹ ló lọ gbé orí sóyè. Ṣebí ńgbà tó máa tún lọ síbi ibòmí lọ jẹ oyè fúnra ọ ṣe lọ́ọ̀yà ò ṣe lọ bẹ́ẹ̀ jẹ oyè. Ṣùgbọ́n wá kọ pé kó o wá lọ dáhùn sí àwọn ọ̀rọ̀ tó fẹ́ bí ẹ́, ó wá rán lọ́ọ̀yà kiri. Ó wá rán lọ́ọ̀yà kiri. Kí ló dé tó o lè gbójú ẹ jáde ní ibi tó o sá sí? Kí ló dé tó o lè lọ jẹ́ àwọn ìjọba tó ń pè ẹ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́? Torí tí àwọn ẹrú ẹ bá máa sọ̀rọ̀ ńsìn, wọ́n á sọ wípé àwọn ọlọ́pàá ò invite ẹ o, ṣùgbọ́n wọ́n ti rí ìgbà tọ́lọ́pàá invite ẹ, o tún ṣe kí ni, o tún gba ibòmíì lọ. Ṣé o mọ ibi tó ti gbé ọ̀rọ̀ yẹn lọ ní after tọ̀dọ̀ ọlọ́pàá? O ti gbé lọ sọ́dọ̀, o ti ní òun lọ court straight. O gbé ọ̀rọ̀ kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ò tí ì ṣetán pẹ̀lú ẹ, òun náà tún gbé ọ̀rọ̀ míì lọ sí court straight. Ó wá náwó. Òun la ṣe sọ wípé owó tó o bá, èèyàn kì í ná, èèyàn kì í pa owó ẹkún kó náà fẹ́ fi ra ẹ̀rín. Hello. Ṣó ti yé? Bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé o ò ní case tó fẹ́ bẹ̀yẹn kọ́kọ́ fà. Ìwọ ló ní case láti jẹ́, ìwọ ló ní case láti dáhùn lọ́dọ̀ àwọn ọlọ́pàá. In fact, ibi tó o tún gbé case lọ lọ́dọ̀ wọn DSS, o tún sì ní case jẹ́ ń bẹ̀. Ṣe wá rò wípé gbogbo èèyàn ló máa daft ni pẹ̀lú pé kéèyàn máa fi irọ́ Kó máa fi wá òótọ́. Òkú arábìnrin yìí yóò sùn. Èmi náà dẹ̀ mọ̀ pé ẹlẹ́ran ara náà ló wà ní àwọn ìdíṣẹ́ DSS, ẹlẹ́ran ara ló wà ní ìdíṣẹ́ ọlọ́pàá, torí gbogbo nǹkan tá a bẹ̀ fún wọn pé kó máa bá wa ṣe fún àwọn ará ìlú lọ́ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí. Òun làwa ń testify sí yìí. Mọ̀dínà Adébímpé, mo kí yín. Sugar Bíbí, mo kí yín. So ẹ wá rò wípé ká ní kì í ṣe wípé àwọn èèyàn ń bá yín dá sí àti pé ojú àwọn èèyàn ti rí, àwọn kan á máa kó owó fún yín pé kí kọ́ fi ra ìdájọ́. Bí ọ̀rọ̀ yìí ṣe ń le tó pẹ̀lú bí bàbá àbèjì ṣe wà ní Àbújá yẹn, Dorcas, pẹ̀lú bó ṣe ní ìwọ ló ń ràn wọ́n family bàbá àbèjì lọ́wọ́ ń sìn, ó sọ fún ẹnìkan kan ṣoṣo nínú family bàbá àbèjì bó ṣe máa lọ wo bàbá àbèjì l'Àbújá. Kí ni ẹ̀ ń hide láti jọ́ tó ti tì mọ́bẹ̀ yẹn? No single person tó lọ wò. Wọ́n pa ilẹ̀ Àbújá yẹn mọ́ láfítà tó ti rí wípé àwọn try láti gba bàbá àbèjì tí kò dé work, wọn ò padà dé ibẹ̀ yẹn mọ́. Lọ́ fi wá fẹ́ lo ẹ̀gbọ́n bàbá àbèjì. Ah, o try gan, wọ́n gan mọ̀ pé o mọ̀ pé this wàláì sórí Ọlọ́run dìídì táyìn ìgbà tí mò ń ṣe wọ́n nì fún ẹ, táyìn tí mò ń ṣe wọ́n nì fún ẹ, tí mò ń sọ wípé ilé Fáráò ni wọ́n ti tọ́ Mósè. Tó bá pé kì í ṣe wípé ẹni afọ́fúngbẹ̀mú ni ẹni, ó yẹ kó o mọ̀ wípé history tí mo sọ fún ẹ yẹn deep, ṣùgbọ́n mi dà pé torí ò ní àròjinlẹ̀. Torí ò ní àròjinlẹ̀ wípé n tí mò ń sọ fún ẹ yẹn ni wípé omi iná òun ni Mósè mu nílé Fáráò. Gbogbo nǹkan líle líle náà ni Mósè jẹ ní ilé Fáráò. Mo mọ̀ pé torí kinní yẹn ló máa dùn ẹ́ wípé èmi ni mo wà lórí case. Kò dẹ̀ ń ṣe pé bí èmi náà bó ṣe dọ́wọ́ tèmi ni òye, bí case ìyá àbèjì gan ṣe dọ́wọ́ mi kò yé mi. Gbogbo yín gan lè mọ̀ orí show èmi àti lájọ́ ń ṣe tó fi dípọ̀ ọ̀rọ̀ ìyá àbèjì yẹn fi wọlé. Wàá rí wípé tó bá sọ wípé ọmọ ọ̀nà náà ni wọ́n rán síná, ọ̀ wá rán èmi ń sọ fún ẹni ń pé kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, torí nǹkan tó yẹ káwọn speakers tó kù kọjọ máa kájọ béèrè lọ́wọ́ ẹ, tí gbogbo wọn mọ̀ wípé ìkíá ẹ òun ni ìyá àbèjì wà. Wípé ìkíá ẹ òun ni kíni, òun ni ìyá àbèjì wà. Jẹ́ ń shock ẹ fún nǹkan kan. Sórí gbogbo bó ṣe package ara ẹ, bó ṣe ń ṣe gbá tó ṣe ń ṣàwò ẹ. I will come and analyse something recent. Ìgbà yẹn ló máa mọ̀ wípé ajura wa lọ, ìjàkadì kọ́. Ṣé o rí gbogbo àwọn alátìlẹyìn yẹn tó rò wípé ọ ń tì wọ́ lẹ́yìn yẹn, ọ̀ tì ẹ́ lẹ́yìn, wọ́n ń tì ẹ́ lójú ni. Ó máa tó jọ yé gbogbo yín sìn recent, ó máa tó jọ yé yín, because ìdí tó fi fẹ́ yọjú ni pé ó máa ní àwọn ìbéèrè tó máa béèrè lọ́wọ́ ẹ̀ tó jẹ́ pé ìwọ gan kọ́ ló máa tún dáhùn ẹ̀. Àbúrò wípé gbogbo bó ṣe náwó, gbogbo bó ṣe náwó, iṣẹ́ kan wà tó ní ni bó ṣe náwó gan, wọ́n máa béèrè ọ̀rọ̀ EFCC máa wọ̀ ọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo nǹkan wọ̀nyí ló ń sá fún tó fi ń yẹ̀.
Ó ṣeé ṣe kó jẹ́ gbogbo nǹkan wọ̀nyí lòún sá fún tó fi ń yẹ̀. Wọ́n ti ń flag show yìí. Wọ́n ti ń flag ẹ̀. Ẹ ti flag ẹ̀ already. Kí lẹ tún wá ń flag fún? Àbí network ni? Ẹ ti flag ẹ̀ already. Ẹ ti bá ẹ ti ẹ ti flag ẹ̀ already, bọ̀ kò lè lọ. Máa deliver message yìí tán. Mo wá pè mí kí n wá delete ẹ̀ tí má ṣe tán, bọ̀ kémi ní deliver, máa wá download ẹ̀, máa tún tún post. Comment ni ò ní sí ń bẹ̀, comment ni ò ní sí ń bẹ̀. Kí ló lè nínú ìbéèrè tí gbogbo àgbáyé ń béèrè lọ́wọ́ ẹ? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like, love and like, love and like, love and like. Kí ló lè nínú àwọn ìbéèrè tí gbogbo àgbáyé ń béèrè lọ́wọ́ ẹ tó dẹ̀ pé nǹkan tó simple ni? Andrew Gray, òtítọ́ koro ọmọ aráyé, mo tán mo kí yín. Josie Brando Reloaded. Now ẹ wá wo irọ́ tó ń pa. Ó wá fẹ́ sọ fún àwọn èèyàn, ó wá fẹ́ sọ fún àwọn ènìyàn kọ́ máa bá òun pariwo, kọ́ lè sọ wípé òun ti dé UK. Meanwhile, Nàìjíríà ló wà. DSS, Dorcas Adéyínká is Nigeria there. Dorcas, she is Nigeria there. Ẹ ní kí àwọn ẹbí ìyá àbèjì kan má sọ̀rọ̀. Ẹ ní kí àwọn speaker ẹ kọ́ máa ṣe ṣóò fún àwọn ẹbí ìyá àbèjì. Ó ṣe wá gbé condition ẹ kó o béèrè lọ́wọ́ àwọn speaker ẹ tó ní kó máa ṣe ṣóò fún àwọn family ìyá àbèjì pé kó ṣe àmì kan ṣo yẹn ń pé irú oore tó o ṣe fún àwọn family ìyá àbèjì, kó gbàdúrà ẹ̀. Tó bá dẹ̀ máa gbàdúrà ẹ̀, kó wá gbàdúrà ẹ̀ lórí show tí aláwìroko àti aláwìrodò tó máa bá wọn fi àṣẹ sí. Tí àwọn aláwìroko àti àwọn aláwìrodò tí wọ́n máa bá wọn gbé ọ̀rọ̀ sí. Ó wá gbé àwọn kan dìde. Ó ní kí wọ́n máa ṣe, ó ní kí wọ́n máa lọ bẹ́ẹ̀ ṣe kí ni, kí wọ́n máa lọ bẹ́ẹ̀ bá àwọn àgbààgbà kọ́ lè bá Àbíkẹ́ sọ̀rọ̀. Ṣé Àbíkẹ́ ṣóun ló ní àwọn ìyá àbejì ni, àbí kí ni tí àìtí gẹ̀ẹ́tì nínú ọ̀rọ̀ gẹ́ẹ̀rì yìí? Apariwo lákọ̀ọ́kọ́, o ti gbé ọ̀rọ̀ dé ọ̀dọ̀ àwọn DSS, o ti gbé ọ̀rọ̀ dé ọ̀dọ̀ onóhùn lọ sí kóòtù, o ò tún sọ̀rọ̀ kóòtù mọ́ báyìí, o tún sì ń wá kóòtù máa bẹ. Tó bá tá a bá tún sọ tọ́sìn, o tún lè ṣe update kó tún ní irọ́ ni. Because òun gan fúnra rẹ̀, òun gan òun mọ bóun gan ṣe gbọ́dọ̀ ṣe délé mọ́sìn. Alábòsí ni mí, welcome. Kò mọ bó ṣe máa ṣe kíni, kò mọ bó ṣe máa wọ UK, kò dẹ̀ lè gba kó fẹ́ travel lọ sí Àbújá, kò lè ṣe kíni, kò lè gba airport. Torí o ò lè di búzú kó ní o fẹ́ lọ, o fẹ́ ọmọ àrójú ẹ̀ náà. O ò lè di búzú kó ní o fẹ́ gba Àbújá. So bó ṣe ń discard tó ń wọ mọ́tò yẹn, very soon, very very soon, ọwọ́ máa tó bẹ́ẹ̀.
So now, gbogbo àwọn mùmú followers yẹ, wọ́n ò fún ẹ ní ìkìlọ̀ sí pé à èyí tí wọ́n gan ṣe ti pọ̀ jù. Látijọ́ táwọn ọlọ́pàá ti pè ẹ́ kó o lọ jẹ́ ìpè ọlọ́pàá, o tún gbé ọ̀rọ̀ kúrò lọ́dọ̀ ọlọ́pàá. Ṣé o mọ̀ pé o ti mú ìbínú gan, o ti show evidence kan fún àwọn ọlọ́pàá pé definitely nǹkan tí ó ń sọ yìí á jẹ́ pé o ṣe? Èyí tó ń ṣe yìí lójú àwọn ọlọ́pàá, o ti ń jẹ́ kó rí àwọn evidence gan láì tí ì débẹ̀. Ṣé gbogbo èèyàn ló rò pé bíyá wọ́n gọ̀ ni? Gbogbo àwọn tó ń gbé jáde tó ìtọ́nú òkìkí ẹ̀kan rẹ̀ níjọ́ mẹ́ta yìí, tó ń pariwo kíní kan, tó ní yẹn ń pariwo, tó ń ṣépè, tó ń ṣe kíní, mo sọ fún yín pé kẹ́ fún gbà díẹ̀, òṣèṣe máa sí ọ̀rọ̀ mọ́ wọn.